Tí ma ti ní ẹbọ lẹ́rù, Ìsìláàmù rẹ̀ ti bàjẹ́. Ibi tá a lọ ni pé la sharika lah. Ibi tá a ti lọ òun náà ni pé la sharika lah. Irun àtẹran àyẹ̀fẹ́ lómi lẹ́yìn Ọlọ́run. Ẹran léyà sẹ́mi pọ́lọ́n lónìí á ní bisimilahi wallahu akbar. Gbogbo àwọn aláwo tí wọ́n fẹ́ pẹ́ ẹran tiwọn, kí ni wọ́n máa wí? Ẹ gbọ́ tí wọ́n ní bisimilahi wallahu akbar. Ẹ̀hẹ́n, àwọn náà ní tí wọ́n ń pè. Kọ́dà tí wọ́n bá pè kankan ní tí wọ́n ń pa á fún wọn mọ̀. Èèyàn pa eṣinṣin yóò sì dán ọmọ náà gbére tó bá jẹ́ pé wọ́n pa eṣinṣin yẹn fún òòṣà kan Àbú fún èṣù kan láti fi wá ràn lọ́wọ́ lọ́dọ̀ ẹ̀. Tó náà àwọn àlejànú wọ́n máa ń dáhùn, àmọ́ gbogbo oògùn tó bá ní í ṣe pẹ̀lú ẹ̀jẹ̀, inú àwọn àlejànú máa ń dùn gan, torí wọ́n mọ̀ pé wọ́n tó ń kharaja minal Islam, ó ti kúrò níbi kíni, ó ti kúrò ní Islam, ó ti di ẹlẹ́bọ. Afa àti ń gbẹran ẹlẹ́bọ ni ọ́ tó bá túbá. Afa ẹ̀ bóyá àdàkọ rẹ̀ ń sìn àdàkọ ẹ̀, àmọ́ wọn náà mọ́ rẹ̀. Mùsùlùmí tí ń bẹ̀rẹ̀ káàkiri tí wọ́n fi ń ṣe ìbọ̀dìsá fún onítọ̀hún ẹlẹ́bọ ni. Kéèyàn máa pa ẹran.
Àdẹ́bọ̀ rẹ̀ kó sì pè súnà ànábì ga kí bídíà wọ̀gbó kó má gbèrè.
Ọlọ́run kò paná àdẹ́bọ̀ rẹ̀ kó sì gbé súnà ànábì ga kí bídíà kó má gbèrè.
Kéèyàn máa pa ẹran ẹlẹ́mìí. Ẹran ẹlẹ́mìí, adìẹ ẹlẹ́mìí, ògúnfe, pẹ́pẹ́yẹ, àdàbà, eṣinṣin, ẹyẹ, eṣinṣin. Eṣinṣin ló kéré jù yẹn mọ́ ní tó tún kéré ju eṣinṣin lọ. Tó bá ti ní ẹ̀mí, ò gbọ́dọ̀ pa á fún òòṣà kankan. Tó bá kéèyàn máa pa ẹran ẹlẹ́mìí, ẹran ẹlẹ́mìí, adìẹ ẹlẹ́mìí, ògúnfe, pẹ́pẹ́yẹ, àdàbà, eṣinṣin, ẹyẹ, eṣinṣin. Eṣinṣin ló kéré jù yẹn mọ́ ní tó tún kéré ju eṣinṣin lọ. Tó bá ti ní ẹ̀mí, ò gbọ́dọ̀ pa á fún òòṣà kankan. Tó bá ti pa á fún ipe ọ̀yá gba ẹran o, wọ́n bẹ́ ẹ lélẹ́rìí ni o. Gbogbo àtẹ̀yìn bá bẹ́ ajá àbí wọ́n pa wọ́n jù síbẹ̀ ni o, wọ́n tó ń ti dẹ́lẹ́bọ̀. Àbí wọ́n po ọṣẹ, wọ́n po àwọn afáwọn jálàbí ńlẹ̀ Yorùbá, wọ́n po ọṣẹ, wọ́n po ọṣẹ, wọ́n po ọṣẹ gbá egbe wàlàd ọmọ nǹkan bẹ̀ yẹn, ọ̀yá mú adìẹ yẹn wá, ọ̀yá dùn síbẹ̀, ẹ̀jẹ̀ máa ṣe sòsòsò sírí ọṣẹ. Wọ́n wá po, wọ́n po, wọ́n po, wọ́n rọ sínú ke. Àwọn alájẹ ọmọ wa gbà ń rọ̀lẹ́. Àfa ti ń pa ẹ̀mí sírí ọṣẹ, èṣù ní ń pa ẹ̀mí yẹn fún èṣù tó fẹ́ ṣiṣẹ́ nínú kíni, nínú ọṣẹ yẹn. Nítorí ṣe yẹn nínú súrà wo ló wà, nínú àyà wo ló wà? Èèyàn ò sì ní pa ẹ̀mí fún kankan, àbí kó jẹ́ pé èèyàn ń béèrè oore lọ́wọ́ nǹkan yẹn, àbí èèyàn ń wá ìrànlọ́wọ́ lọ́dọ̀ ẹ̀, àbí èèyàn fẹ́ kó dáàbò bò yẹn níbi aburú kan téèyàn wà nínú ẹ̀. Àdánwò tí ó bẹ́ẹ̀ ní kọ̀ọ̀kan wa tá a fi máa mẹ́ran káàkiri tí wọ́n máa ní ẹ mẹ́ran wá, bí ó bá pẹran ẹ bá pa á, Ọlọ́run níjọ́ ṣẹlẹ̀ sẹ́ni kọ̀ọ̀kan wa. Ọlọ́run ní kúl inna salati, Ọlọ́run bá ní ìrìn àdábì sọ fún gbogbo ayé wípé inna salati, ìrun tí máa kí, wa nusuki, àtẹran tí máa pa, nǹkan ẹlẹ́mìí tí máa pa, wa mahyaya ma ahya alayhi min al-ibada, àti gbogbo nǹkan tí máa ṣe nínú sẹ̀mí mi nínú ìbada, wa mamati, àti gbogbo tí ń kú lélẹ́rí nínú ìbada, lillah, tọ́lọ́wọ́n bá Allah nìkan ní ó máa jẹ́, la sharika lah, la sharika lah. Ìyìn tí nífẹ̀ẹ́ lómi nírun mi, wa nusuki, ìyìn nífẹ̀ẹ́ lómi ní ẹran láyé tèmi tí ń fi lè bọ́ lọ́hùn. Ọlọ́run ní ká nàbí ọ̀sọ́ bẹ́ẹ̀. Tọ́lá àwọn kèfèrí Mákà nínú tí wọ́n fi ń rúbọ sọ́lọ̀ ni pé wọ́n ní àwọn Látà, Uzza, Manata, tó jẹ́ pé àwọn òrìṣà yìí ó ti wà nílùú Mákà. Tí wọ́n bá ti níṣòro, wọ́n mú ẹran, wọ́n pa síbẹ̀, wọ́n kó mbẹ́. Àwọn tẹ́bi ń pa, àwọn ó gbé ẹran yẹn, àbáwọn ajá. Báwọn náà ṣe ń gbé ìpèsè eríta mẹ́ta, tó jẹ́ pé àwọn ajá ní ó padà jẹ, àwọn ìyá rẹ̀ tó lòún gbé fún gan, àwọn ìyá ti sùn. Islam tán fẹ́ ká máa ṣe ńlẹ̀ Yorùbá nìyẹn. Àwa ti wá ń sọ fún wọn pé enough is enough, ó ti tó. Tí mánì bá ti kú ní, tí mánì bá ti kú lára yẹn, la sọlá wàlá zaka wàlá suyam, gbogbo ìbádà ò válù mọ́, kò ní ìtumọ̀ mọ́. Tí ma ti ní ẹbọ lẹ́rù, Ìsìlámù rẹ̀ ti bàjẹ́. Ibi tá a lọ ni pé la sharika lah. Ibi tá a ti lọ òun náà ni pé la sharika lah. Irun àtẹran àyẹ̀fẹ́ lómi lẹ́yìn Ọlọ́run. Ẹran léyà sẹ́mi pọ́lọ́n lónìí á ní bisimilahi wallahu akbar. Gbogbo àwọn aláwo tí wọ́n fẹ́ pẹ́ ẹran tiwọn, kí ni wọ́n máa ń wí? Ẹ gbọ́ tí wọ́n ní bisimilahi wallahu akbar. Ẹ̀hẹ́n, àwọn náà ní tí wọ́n ń pè. Kọ́dà tí wọ́n bá pè kankan ní tí wọ́n ń pa á fún wọn mọ̀. Èèyàn pa eṣinṣin yóò sì dán ọmọ náà gbére tó bá jẹ́ pé wọ́n pa eṣinṣin yẹn fún òòṣà kan Àbú fún èṣù kan láti fi wá ràn lọ́wọ́ lọ́dọ̀ ẹ̀.
Tọ́lá àwọn àlìjànú wọ́n máa ń dáhùn, àmọ́ gbogbo oògùn tó bá ní í ṣe pẹ̀lú ẹ̀jẹ̀, inú àwọn àlìjànú máa ń dùn gan, torí wọ́n mọ̀ pé wọ́n tó ń kharaja min al-Islam, ó ti kúrò níbi kíni, ó ti kúrò ní Islam, ó ti di ẹlẹ́bọ. Afa àti ń gbẹran ẹlẹ́bọ ni ọ́ tó bá túbá. Afa ẹ̀ bóyá àdàkọ rẹ̀ ń sìn àdàkọ ẹ̀, àmọ́ wọn náà mọ́ rẹ̀. Mùsùlùmí tí ń bẹ̀rẹ̀ káàkiri tí wọ́n fi ń ṣe ìbọ̀dìsá fún onítọ̀hún ẹlẹ́bọ ni. Kéèyàn máa pa ẹran ẹlẹ́mìí, ẹran ẹlẹ́mìí, adìẹ ẹlẹ́mìí, ògúnfe, pẹ́pẹ́yẹ, àdàbà, eṣinṣin, ẹyẹ, eṣinṣin. Eṣinṣin ló kéré jù yẹn mọ́, ní tó tún kéré ju eṣinṣin lọ. Tó bá ti ní ẹ̀mí, o gbọ́dọ̀ pa á fún òòṣà kankan. Tó bá ti pa á fún ipe ọ̀yà gba ẹran o, wọ́n bẹ́ẹ̀ lé lérí ni o, gbogbo àtẹ̀yìn bá bẹ́ ajá àbí wọ́n pa wọ́n jù síbẹ̀ ni o, wọ́n tó ń ti dẹ́lẹ́bọ̀. Àbí wọ́n po ọṣẹ, wọ́n po àwọn afáwọn jálàbí ńlẹ̀ Yorùbá, wọ́n po ọṣẹ, wọ́n po ọṣẹ, wọ́n po ọṣẹ bá egbe wàlàd ọmọ nǹkan bẹ̀ yẹn, ọ̀yà mú adìẹ yẹn wá, ọ̀yà dùn síbẹ̀, ẹ̀jẹ̀ máa ṣe sòsòsò sérí ọṣẹ, wọ́n wá po, wọ́n po, wọ́n po, wọ́n rọ sínú ke, àwọn alájẹ ọmọ wa gbà ń rọ̀lẹ́. Àfa ti ń pa ẹ̀mí sérí ọṣẹ, èṣù ní ń pa ẹ̀mí yẹn fún èṣù tó fẹ́ ṣiṣẹ́ nínú kíni, nínú ọṣẹ yẹn. Nítorí ṣe yẹn nínú súrà wo ló wà, nínú àyà wo ló wà? Èèyàn ò sì ní pa ẹ̀mí fún kankan, àbí kó jẹ́ pé èèyàn ń béèrè oore lọ́wọ́ nǹkan yẹn, àbí èèyàn ń wá ìrànlọ́wọ́ lọ́dọ̀ ẹ̀, àbí èèyàn fẹ́ kó dáàbò bò yẹn níbi aburú kan téèyàn wà nínú ẹ̀. Àdánwò tí ó bẹ́ẹ̀ ní kọ̀ọ̀kan wa tá a fi máa mẹ́ran káàkiri tí wọ́n máa ní ẹ mẹ́ran wá, bí ó bá pẹran ẹ bá pa á, Ọlọ́run níjọ́ ṣẹlẹ̀ sẹ́ni kọ̀ọ̀kan wa. Ọlọ́run ní kúl inna salati, Ọlọ́run bá ní ìrìn àdábì sọ fún gbogbo ayé wípé inna salati, ìrun tí máa kí, wa nusuki, àtẹran tí máa pa, nǹkan ẹlẹ́mìí tí máa pa, wa mahyaya ma ahya alayhi min al-ibada, àti gbogbo nǹkan tí máa ṣe nínú sẹ̀mí mi nínú ìbada, wa mamati, àti gbogbo tí ń kú lélẹ́rí nínú ìbada, lillah, tọ́lọ́wọ́n bá Allah nìkan ní ó máa jẹ́, la sharika lah, la sharika lah. Yìí tí nífẹ̀ẹ́ lómi nírun mi, wa nusuki, yìí nífẹ̀ẹ́ lómi ní ẹran láyé tèmi tí ń fi lè bọ́ lọ́hùn. Ọlọ́run ní ká nábì ọ̀sọ́ bẹ́ẹ̀. Tọ́lá àwọn kèfèrí Mákà nínú tí wọ́n fi ń rúbọ sọ́lọ̀ ni pé wọ́n ní àwọn Látà, Uzza, Manata, tó jẹ́ pé àwọn òrìṣà yìí ó ti wà nílùú Mákà, tí wọ́n bá ti níṣòro wọ́n mú ẹran wọ́n pa síbẹ̀, wọ́n kó mbẹ́, àwọn tẹ́bi ń pa àwọn ó gbé ẹran yẹn, àbáwọn ajá, báwọn náà ṣe ń gbé ìpèsè eríta mẹ́ta, tó jẹ́ pé àwọn ajá ní ó padà jẹ, àwọn ìyá rẹ̀ tọ́lọ̀ ń gbé fún gan, àwọn ìyá ti sùn. Ìsìláàmù tán fẹ́ ká máa ṣe ńlẹ̀ Yorùbá nìyẹn. Àwa ti wá ń sọ fún wọn pé enough is enough, ó ti tó. Tí mánì bá ti kúrò ní, tí mánì bá ti kúrò lára yàn, la sọlá wàlá zaka wàlá suyam, gbogbo ìbádà ò válù mọ́, kò ní ìtumọ̀ mọ́. Tí ma ti ní ẹbọ lẹ́rù, ìsìláàmù rẹ̀ ti bàjẹ́. Ibi tá a lọ ni pé la sharika lah, ibi tá a ti lọ òun náà ni pé la sharika lah. Irun àtẹran àyẹ̀fẹ́ lómi lẹ́yìn Ọlọ́run. Ẹran léyà sẹmọ̀pẹ́lọ́n lónìí á ní bisimilahi wallahu akbar. Gbogbo àwọn aláwo tí wọ́n fẹ́ pẹ́ ẹran tiwọn, kí ni wọ́n máa ń wí? Ẹ gbọ́ tí wọ́n ní bisimilahi wallahu akbar. Ẹ̀hẹ́n, àwọn náà ní tí wọ́n ń pè. Kọ́dà tí wọ́n bá pè kankan ní tí wọ́n ń pa á fún wọn mọ̀. Èèyàn pa eṣinṣin yóò sì dán ọmọ náà gbére. Tó bá jẹ́ pé wọ́n pa eṣinṣin yẹn fún òòṣà kan àbú fún èṣù kan láti fi wá ràn lọ́wọ́ lọ́dọ̀ ẹ̀. Tọ́lá àwọn àlìjànú wọ́n máa ń dáhùn, àmọ́ gbogbo oògùn tó bá ní í ṣe pẹ̀lú ẹ̀jẹ̀, inú àwọn àlìjànú máa ń dùn gan. Torí wọ́n mọ̀ pé wọ́n tó ń kharaja minal Islam, ó ti kúrò níbi kíni, ó ti kúrò ní Islam, ó ti di ẹlẹ́bọ. Afa àti ń gbẹran ẹlẹ́bọ ni ọ́ tó bá túbá. Afa ẹ̀ bóyá àdàkọ rẹ̀ ń sìn àdàkọ ẹ̀, àmọ́ wọn náà mọ́ rẹ̀. Mùsùlùmí tí ń bẹ̀rẹ̀ káàkiri tí wọ́n fi ń ṣe ìbọ̀dìsá fún onítọ̀hún ẹlẹ́bọ ni. Kéèyàn máa pa ẹran ẹlẹ́mìí, ẹran ẹlẹ́mìí, adìẹ ẹlẹ́mìí, ògúnfe, pẹ́pẹ́yẹ, àdàbà, eṣinṣin, ẹyẹ, eṣinṣin. Eṣinṣin ló kéré jù yẹn mọ́, ní tó tún kéré ju eṣinṣin lọ. Tó bá ti ní ẹ̀mí, o gbọ́dọ̀ pa á fún òòṣà kankan. Tó bá ti pa á fún ipe ọ̀yà gba ẹran o, wọ́n bẹ́ẹ̀ lé lérí ni o, gbogbo àtẹ̀yìn bá bẹ́ ajá àbí wọ́n pa wọ́n jù síbẹ̀ ni o, wọ́n tó ti dẹ́lẹ́bọ.
Ọlọ́run kò paná àdẹ́bọ̀ rẹ̀, kò sì gbé súnà Bídíà ó wọgbó,